Ó ní béèyàn bá wá rí pé àwọn méjì ni wọ́n jáde, ẹnìkan mùsùlùmí, ẹnìkan ìṣe mùsùlùmí. Èyàn wá rí pé ní tí ìṣe mùsùlùmí yìí ọdá bọ́yá lọ́nà kan àbí míì, bọ́yá ní experience ju mùsùlùmí lọ, mọ́pọ̀ dá nítorí pé yóò fún ọ lówó o. Kí ni mùsùlùmí ó ṣe in such a circumstance? In tó ṣe náà ni bàbá Professor Olóyèdé ti wí láàárọ̀ yẹn. Sórí wọn ni ọkọ́ àṣọ ara rẹ pé in tí mo fẹ́ tẹ̀ yìí tọ́lọ́run ó bí mi ni. Kọ́kọ́ àṣọ ara rẹ bẹ́ẹ̀ pé èyí tí mo fẹ́ tẹ̀ yìí, a Ọlọ́run ó bí mi. And that is a fact. Àwa la kàn rò parí ni, ọjẹ́rìí ni pé ní ìdá bí ọba dá mọ́, ọjẹ́jọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. In tó ọba mọ̀ pé wọ́n náà lè defend lọ́dọ̀ Ọlọ́run, òun ni ọ̀tẹ̀. Kò jù báhùn lọ. Pé a mo ti wà án méjèèjì, kọ́dà lọ́dọ̀ Ọlọ́run, mo lè defend pé mo tẹ̀ka fún eléyìí. Bọ́ bá ti ní reason tó wà good enough, go ahead. Tó bó ti jẹ́ nìyẹn.